Ó yá, fà á, fà á dání padà.
Nígbà tí wàhálà àìsàn yìí bẹ̀rẹ̀ ní gbogbo owó lọ sí tí ò fi sí nǹkan kan lọ́wọ́ mi mọ́. Ìgbà tí ò ságbára, tí ò dẹ̀ sí nǹkan táwọn ọmọ fẹ́ máa jẹ náà, làwọn náà fi múra wọn jáde láti lọ wá nǹkan tá a máa jẹ fúnra wọn. Eléyìí tó jábúrò eléyìí gan tí mo ní ojú kan ń dùn òun náà, alábàárù lòun lọ ṣe ń tiẹ̀.
Ah! Alábàárù ló ń lọ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má sọkún, ẹ má sọkún, ẹ má sọkún. Gbogbo nǹkan láyè lọ́wọ́ Ọlọ́run ló wà o. Ẹ káàsán o.
Ẹ káàsán sà.
Ẹ̀yin gbogbo ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ojú ò ní tì yín. Gbogbo àìsàn tí ó ga ju ẹ̀mí yín lọ, Ọlọ́run ní fi ṣe ẹnìkankan nínú yín pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ ní ẹ̀mí ìṣe, owó ò ní tán lọ́wọ́ yín. Ẹ má bínú pé ó ti fẹ́ di gbogbo ìgbà, torí tí mo mọ̀ọ́mọ̀ gbé dání náà ni pé bí ọmọ Yorùbá kankan ò ṣe ní jìyà, òun gangan gan ló important sí mi. Bó tilẹ̀ jẹ́ pé mi ì mọ àbúrò mi yìí tẹ́lẹ̀, mi ì mọ̀ tẹ́lẹ̀. Ọmọbìnrin kan wà tí à ń pè ní Èjìdé Alákàrà, tí ó ń jẹ́ Èjìdé Alákàrà nínú sinimá. Òun ló ta mí lólobó toró mọ̀ pé irú àwọn nǹkan báyìí kò mo máa ń sábà try láti ṣiṣẹ́ lórí ẹ̀. So mo dẹ̀ decide láti wá ṣe é. So òun la fi wá sí ilé wọn. Tí ó bá ti di ìrọ̀lẹ́, wọ́n máa ń rí àbúrò mi yìí pẹ̀lú àbúrò rẹ̀ kékeré yìí tí wọ́n ń fara wọn lọ́wọ́. Wọ́n á déwájú ọ̀dọ̀ wa náà, wọ́n á tọrọ nǹkan. Àwọn ẹni tó bá ní tọ́rọ́ kọ́bọ̀ á fún wọn, wọ́n á tún lọ síwájú. Ó dẹ̀ jẹ́ ìrọ̀lẹ́ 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 náà máa ń wá. Àwọn ọmọ nǹkan kan tó wà behind ẹ̀. A mọ̀ pé ń ṣe ni àbúrò sì wà ní ilé ìwé. Báwọn òbí yẹn dẹ̀ ṣe ń struggle tó, bí wọ́n ṣe ní nǹkan kan tó, wọn ò fẹ́ kí nǹkan kan pa ilé ìwé tó wà yẹn lára. So ìgbà tó bá wá ṣẹ̀ tí ilé ìwé dé ló ṣẹ̀ máa fa ẹ̀gbọ́n ẹ̀ lọ, tí wọ́n máa fi wá tọ́rọ́ kọ́bọ̀ tọrọ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fi ń jẹun, tí wọ́n fi ń jẹun. Ìgbà tí mo gbọ́, ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi pé báwo ni irú ẹ̀ ó ṣe ṣẹlẹ̀ láàrin mọ̀lẹ́bí kan náà. So kò yé mi tó, òun la fi sáà tọpasẹ̀ wọn wá. Èjìdé Alákàrà náà wà pẹ̀lú mi báyìí, àjíjọ wá sí ibí báyìí ni. So àwọn ni mo fẹ́ àwọn nǹkan tí mo ti mọ̀ nípa wọn tí wọ́n ti ṣàlàyé fún mi sìn, mo fẹ́ kí wọ́n sọ fún àwọn ará ayé, kí gbogbo yín ó tẹ́tí gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe rí. Tẹ́ bá wo mọ́mì wa yẹn, ẹ rí pé wọ́n pọn ọmọ kékeré kan sẹ́yìn. Kì í ṣe pé wọn ò lọ́kọ o, wọn lọ́kọ, wọn lọ́kọ o. Ṣùgbọ́n àá sọ̀rọ̀ débi ọkọ wọn náà, kí lọ́kọ wọn ń ṣe, àá sọ̀rọ̀ débẹ̀ náà. So wọ́n kò wá bẹ̀yìn ọmọ káàárọ̀ òjíire wípé gbogbo tá a bá lè ṣe, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì ẹ̀, wọ́n kó tá a bá lè ṣe láti fa àwọn èèyàn yìí lọ́wọ́ sókè, láti ṣe ìrànlọ́wọ́ fún wọn kúrò nínú ìnira, òun ni mo wá fún. Mọ́mì wa, ẹ káàsán o. Mo fẹ́ kí ẹ sọ̀rọ̀ òkè dáadáa. Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mọ̀?
Adétúnjí Títílayọ̀ lórúkọ mi.
Lórúkọ yín.
Bẹ́ẹ̀ni.
Báwo ni arákùnrin tó wà lápò ọ̀tún yìí ṣe jẹ́ sí yín?
Second born mi ni.
Ètò wà lápá àlàáfíà yẹn ńkọ́?
Ọ number 5 náà ọmọ mi ni.
Now, ẹ jẹ́ kí èmi kọ́kọ́ sọ ìkankan nínú àwọn ọmọ tó kù náà. Wọ́n ń gbé ọ̀dọ̀ wọ́n, bíi pé wọ́n fi wọ́n hang káàkiri. Àwọn ètí ń gbọ́dọ̀ rẹ bàbá, ètí ń gbọ́dọ̀ rẹ ìyá, ẹ̀dẹ̀ tí mọ̀ pé ojú mẹ́wàá òjòjú ẹ̀ ni. So wọ́n rí bíi relief, wọ́n rí yẹn gẹ́gẹ́ bíi relief pé tó àtijọ́ àti mú àwọn yẹn yóò tún kúrò lọ́rùn àwọn ibi tí wọ́n bá sá wà. Iṣẹ́ wo náà ń ṣe ń bẹ̀ kò yé mi. Mọ ẹlòmíì lu ọmọ ọ̀dọ̀ wọn máa lò nítorí situation tó wà. So Nítorí pé tẹ́gbẹ́ tí ìdílé kan bá ti scatter, wàhálà ti dé. Torí ẹ̀ mo ṣe máa ń bẹ ẹ̀yin alábìàmọ pé ẹ jọ̀ọ́, àdánwò tí bá tọkọtaya tí wọ́n fi lọ lọ́tọ̀ọ̀tọ̀, tí ó wàá fi kò sí bí ọkọ àti ìyàwó ṣe lọ lọ́tọ̀ọ̀tọ̀, ó wá jẹ́ pé ọ̀dọ̀ ìyàwó lọmọ wà, wọ́n lack gbogbo father's care. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ ọkọ ni àwọn ọmọ wà, wọ́n lack care ti ìyá. So ṣùgbọ́n àwọn eléyìí, wọn túká wọ́n, nǹkan ò rọgbọ rárá rárá. Mummy wa, ẹ má bínú, iṣẹ́ wo lẹ̀yin ń ṣe tẹ́lẹ̀ látàárọ̀ ọjọ́ yín? Àti pé ẹ jẹ́ kọ́kọ́ bí yín, torí the same thing, bí ojú ṣe ń dun ẹni, ẹni yóò ríran rárá. Bẹ́ẹ̀ ni ojú ń dun ìyá, bẹ́ẹ̀ ni ojú ń dun àbúrò mi tó máa ń fa ẹni káàkiri. Wọ́n tó ní ọ̀kan tó wà ní àwọn ọmọ wọn náà lára àwọn tó ti wà lọ́dọ̀ ẹnìkan yẹn tójú dùn. So mummy wa, ìgbà wo ni, àti pé iṣẹ́ wo lẹ ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ látàárọ̀ ọjọ́?
Ó ṣèṣe ọtí ni mò ń tà.
Ó ṣèṣe ọtí?
Bẹ́ẹ̀ ni, mò ń ta provision mọ́, mo dẹ̀ ń ta àwọn foodstuff lóríṣiríṣi mọ́.
Kí ló wá dé tí ò ṣe é tà mọ́?
Nígbà tí wàhálà àìsàn yìí bẹ̀rẹ̀ ni gbogbo owó lọ sí tí ò fi sí nǹkan kan lọ́wọ́ mi mọ́. Ìgbà tí ò ságbára, tí ò dẹ̀ sí nǹkan táwọn ọmọ fẹ́ máa jẹ náà, làwọn náà fi múra wọn jáde láti lọ wá nǹkan tá a máa jẹ fúnra wọn. Eléyìí tó jábúrò eléyìí gan tí mo ní ojú kan ń dùn òun náà, alábàárù lòun lọ ṣe ń tiẹ̀.
Ah! Alábàárù ló ń lọ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má sọkún ọ, ẹ má sọkún, ẹ má sọkún. Gbogbo nǹkan láyè lọ́wọ́ Ọlọ́run ló wà o. Ẹ má sọkún o, ẹ má sọkún o. Mo fẹ́ kí ẹ mọ̀ pọ̀rọ̀ yín láti òní lọ pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá jẹ́ wípé ìyá tó bí mi, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ní òkú ọ̀run, wọ́n sì máa ń rí ọmọ wọn, àti ìyá àti bàbá tó bí èmi, wọn sí kankan láyé mọ́, wọ́n bá mi wọ́n gbogbo ọ̀nà tí òkú bá gbà pèsè fáláyè, wọ́n bá mi pèsè fún yín àti òbí tẹ́yìn, gbogbo àwọn òbí tẹ́yìn náà tara wọn jáde, orí wọn, ẹlẹ́dàá wọn yóò bá mi pèsè fún yín lórí nǹkan tá a fẹ́ ṣe. Ṣé mọ̀ pé kó tó di pa àbẹ̀rẹ̀ yẹn, mo ti pe bàbá mi Ògúndòkun pé bàbá, àwọn ọmọ nǹkan nǹkan báyìí báyìí ló ṣe wọn, mo dẹ̀ fẹ́ ẹ̀yin ni mo kọ́kọ́ fẹ́ kẹ́ẹ̀kọ́, ìbáàjẹ́ ₦1, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ kọ́kọ́ fún wa. Wọ́n dẹ̀ ti sọ fún mi pé àwọn ò fún mi ní 25,000. So kó wá tó di pé mo máa sọ, ẹ máa sọ̀rọ̀ yẹn lọ, ní tí mo fẹ́ ṣe ni pé mo fẹ́ open account fún wọn sìn online lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí. Tá a bá ti parí kínní la máa open ẹ̀. Àwa gbé orúkọ àbúrò mi la máa fi open ẹ̀. Àwa gbé account number yẹn, a gbé sójú fídíò tí ẹ máa wò yẹn. Gbogbo ẹnikẹ́ni tó ló ń bá ràn lọ́wọ́ tó fi pé mo ní nǹkan tí mo fẹ́ ṣe, ó máa bá mi ṣe fún wọn, ó máa bá mi sọ sínú account yẹn. So àwa sọ phone number wọn, à sọ. So ìyá mi, ẹ dákun, ẹ bóun ló ṣe wá, bóun ni kíni yẹn ṣe wá bẹ̀rẹ̀, bóun ni tí yín ṣe bẹ̀rẹ̀, tí yín gangan lákọ̀ọ́kọ́?
Àti kékeré ni ti tèmi ti wà ńbẹ̀.
Àti kékeré ní tí yín ti wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, àmọ́ ipò pé kò sí nǹkan kan náà ní ò jẹ́ kí n ṣe títí tí mo fi dàgbà. Ìgbà tí mo wá dàgbà, tí mo wọlé ọkọ, tí mo fi wá lọ ṣe ní Ẹlẹ́ta, wọ́n ní cataract ni, mo wá lọ ṣe lẹ́lẹ́ta. Ṣíṣe tí mo ṣe ńgbà yẹn, ó dẹ̀ ṣiṣẹ́. Lẹ́yìn ìgbà yẹn, mo tún rí i nígbà tó di 2022. Mo sick ni. Ìgbà tí treatment, mo gba treatment, mo ṣe wá sùn, sísùn tí mo sùn, ìgbà tí màá jí ni mo rí pé mi ì ríran dáadáa. Bí mo tún ṣe padà lọ sẹ́lẹ́ta nìyẹn. Ìgbà tí mo débẹ̀, àtẹlẹ́ta iná ti wá ní pé kí n lọ sí UCH. Nígbà tí mo dé UCH, wọ́n ní tí n bá fẹ́ jẹ́ kójú yẹn ṣiṣẹ́ padà, pé kó tó pé 24 hours sí àsìkò tí mo débẹ̀ yẹn, pé mo gbọ́dọ̀ rí 800,000 láti fi ṣe é.
Lójú tí yín yẹn?
Bẹ́ẹ̀ nìyẹn ní ti tèmi. Ìgbà tí ò dẹ̀ sí agbára, bí mo ṣe wálé nìyẹn láti ìgbà yẹn.
Ẹ bá fi lẹ̀. Ẹ bó wá ní tàwọn àbúrò mi ṣe bẹ̀rẹ̀?
Ìgbà tí eléyìí wà ní primary school.
Eléyìí?
Bẹ́ẹ̀ ni, ìyá àgbà gbà.
Ìyá àgbà yìí.
Ìgbà tó wà ní primary school ní bíi 2015 ni ó ti wà ńbẹ̀. Àmọ́ ìgbà tó di ní Cataract ti wà ní ojú ẹ̀.
Ní cataract ti wà lójú tiẹ̀ náà? Ojú ẹ̀.
Ìgbà tó wá yá tá a lọ UCH, wọ́n ní táwọn teacher complain pé kò kí ń ríran rí bọ́ọ̀dù dáadáa. La wá mú un lọ sí UCH. Ìgbà tá a dé UCH, wọ́n ní cataract ló wà ńbẹ̀ pẹ̀lú àyẹ̀wò tán ṣe fún un.
Pé a máa operate ẹ̀ ni. A dẹ̀ operate ẹ̀. Wọ́n tún wá yẹ ìkejì wò. Wọ́n wá ní pé ìkejì náà, pé cataract wà ńbẹ̀ náà, pé kò tiẹ̀ tíì jáde síta, pé tó bá dọjọ́ iwájú pé ó máa jáde síta, pé ó better ká kúkú ṣe papọ̀.
Papọ̀.
Òun la fi a tún ṣe òun náà. Méjèèjì dẹ̀ ṣiṣẹ́ nígbà yẹn. Bó ṣe di 2020 tó fẹ́ ṣe senior WAEC, wọ́n bá ní a ti sanwó WAEC gan. Wọ́n bá pè wá padà pé kò ní lè ṣe exam yẹn, pé kò ríran rí ìwé dáadáa. Mí pé òun àti ẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n jọ ń lọ sí school. Wọ́n jọ máa ń lọ, wọ́n jọ máa ń bọ̀ ni. Wọ́n wá ní pé kò lè ṣe exam yẹn, pé àwọn máa dá owó padà fún wa. Ìgbà tá a mú un lọ sí hospital, tán ṣàyẹ̀wò fún un, wọ́n wò ó, wọ́n ní kíní awọ tó bo ojú lẹ́yìn, wọ́n lòun ló ṣí, pé tán bá dẹ̀ fẹ́ ṣe padà, pé a máa ní 400,000 lọ́wọ́. Kò dẹ̀ sí owó kankan lọ́wọ́ wa.
Wọ́n tún give 400,000 lórí tiẹ̀ gbà yẹn.
Bẹ́ẹ̀ ni. Òun la fi padà mú wá sílé. Látìgbà yẹn, a rí nǹkan ṣe sí i.
Bó wà ní tàbúrò mi kékeré yìí ṣe bẹ̀rẹ̀?
Àbúrò tòun náà, ìgbà tóun àti kékeré lòun òun náà ti bẹ̀rẹ̀, nígbà tó ti wà ní primary school tó wà náà ló wà tí ó ti bẹ̀rẹ̀. Àmọ́ ọdún kan náà la a ṣe tòun àti ẹ̀gbọ́n ẹ̀ náà nígbà yẹn.
Ok, ṣé ẹ ti ṣe tòun náà rí?
Cataract náà pé tiẹ̀. A ti ṣe méjèèjì.
Ẹ bẹ̀sẹ̀ ojú kan, ẹni pójú kan tún ti ń.
Ó tún ti padà. Ojú kan tún ti padà. Ó yẹ ká ti mú òun gan lọ. Àmọ́ test tán ní ká lọ ṣe, a ò rówó tá a fi ṣe test yẹn. Kò jẹ́ ká mọ kókó nǹkan tí a máa ṣe sí títí eléyìí tí ò rí.
Ọ̀dà ẹ̀dúró báyẹn. Ẹ̀ àbúrò mi, kí ló kọ ẹ?
Orúkọ mi ni Pẹ̀lúmi Adétúnjì.
Kọ kí ló forúkọ yẹn?
Orúkọ mi ni Pẹ̀lúmi Adétúnjì.
Pẹ̀lúmi Adétúnjì. Pẹ̀lúmi, wàá sọ̀rọ̀ sókè dáadáa ni o. Mo fẹ́ káwọn èèyàn gbọ́ ohun tó ń sọ dáadáa. Náà Pẹ̀lúmi, bó o ní ojú yìí ṣe bẹ̀rẹ̀ gangan gangan? Kíláàsì wo ló wà àti pé báwo lójú yìí ṣe bẹ̀rẹ̀?
Ìgbà tí mo wà ní primary two, Mo jókòó sínú kíláàsì.
Ọwọ́ primary two.
Àwọn ọmọ tá a jọ wà nínú kíláàsì, wọ́n kàn ṣàdédé ṣeré, wọ́n fi toy mọ́tò ṣeré. Ó wá fi mọ́tò yẹn, ó fi gún mi lójú nígbà yẹn. Ẹ̀yìn ìgbà náà.
Ó fi fọ́tò yẹn gún ọ lójú. Kí ló fi gún ọ lójú?
Mọ́tò toy.
Mọ́tò toy yẹn, ókè, ó fi gún ọ lójú.
Ó fi gún mi lójú. Ẹ̀yìn ìgbà náà ni àwọn tíṣà ń ṣàkíyèsí mi pé tí wọ́n bá ti ń kọṣẹ́ lójú bọ́ọ̀dù, mi kì í kọṣẹ́ nítorí pé mi ò ríran rí bọ́ọ̀dù mi dáadáa. Ẹ̀yìn ìgbà náà wọ́n wá mú mi lọ sí hospital. Wọ́n béèrè pé kí ló ń ṣe mí ní ojú. Wọ́n á sọ pé cataract ló wà níbẹ̀. Wọ́n sọ pé cataract ló wà níbẹ̀, ṣùgbọ́n a lówó tá a lè fi ṣe cataract yẹn nígbà yẹn. Ó wá pẹ́ sígbà náà, lẹ́yìn bí ọdún 3, wọ́n á sọ pé ọlọ́fẹ́ kan, wípé wọ́n gbé ọlọ́fẹ́ kan sílẹ̀ ní hospital kan. A wá lọ síbẹ̀. Ìgbà tá a lọ síbẹ̀, wọ́n á bá mi ṣe. Ìgbà tán ṣe ìyẹn tán, ó ṣáà ríran padà. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n tún sọ wípé ìkejì ó ti ran ìkejì náà, pé màá ní láti ṣe ojú kejì yẹn. Ìgbà tí wọ́n ṣáà ṣe, tán ṣe ìkejì yẹn náà, nígbà tó yá, mo ṣáà ń lò lọ náà, ìyẹn náà ríran padà. Ìgbà tí mo wá wà ní SS3 tí mo sanwó WAEC, àwọn teacher wa sọ pé mi ò ní lè ṣe WAEC yìí, pé ojú yẹn ò ríran rí ìwé. Mi ì lè ríran láti ṣe exam yẹn. Àtìgbà náà ni mo ti wá wà nílé tí mi ti lọ síbi kankan. Nínú ilé ni màá dá jókòó sí, èmi nìkan. Kò dẹ̀ sówó lọ́wọ́ mummy mi àti daddy mi. Ebi máa ń pa mí ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lébi máa ń pa mí mọ́nú ilé. Lẹ́yìn ìgbà náà ni mo wá ń wò pé kí ni mo lè ṣe, ni mo fi máa ń jáde, tí mo fi máa ń mú àbúrò mi láti lọ máa tọrọ owó.
Anyway, iṣẹ́ wo ni daddy ẹ̀? Iṣẹ́ wo ni daddy ẹ̀ ń ṣe? Màmá, iṣẹ́ wo ni daddy ẹ̀ ń ṣe?
Kọ̀ǹdọ́ náà ń ṣe.
Conductor ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀.
Owó táwọn bá ń bọ̀ lórí conductor àti táwọn bá pa, táwọn ọmọ yín bá pa, ilẹ̀ wa fi ń live.
Bẹ́ẹ̀.
Àbí?
Bẹ́ẹ̀.
Ibi báyìí, ẹ rent ibẹ̀ náà ni o.
Bẹ́ẹ̀.
Ṣé rí gbogbo nǹkan láyè ọwọ́ Ọlọ́run. Ìwọ náà tó ń sunkún, má sunkún o, má sunkún o, má sunkún o. Sórí pẹ̀lú ògo Ọlọ́run, tó bá jẹ́ pé Ọlọ́run ń jẹ́ Ọlọ́run, ó fi ojú rẹ̀ yìí, ó fi rí mọ̀ rẹ̀. Ó ní jẹ́ ẹni tí wọ́n máa fà káàkiri pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá sì jẹ́ wípé wọ́n sì lè rí ojú ìṣe o, ẹ́ Wàláì, bó kan tèmi bá ta dúkìá mi wà ríran. Mo fi Ọlọ́run Lódùmarè búra. Bàbá mi tí wọ́n ní àwọn fi 25,000 sílẹ̀, èmi gangan fúnra mi màá fi 50,000 sínú àkáǹtì yẹn, lájẹ́ 75. Anybody, ọmọ sunkún o. Orí fóònù nọ́mbà ẹ̀ la máa fi sí. So tí anybody bá ti bá wa san kankan sínú ẹ̀, wàá máa rí alert lọ́dọ̀ ẹ̀. Mo mọ̀ pé n tó ṣẹlẹ̀ yìí, àdánwò ni. Ẹ ìyá mi, ẹ dákun, jẹ́ n béèrè, ṣé hereditary ní kíní yìí ni? Ṣé ó ti ṣe ẹnìkan nínú ìran ẹ̀yìn rí àbí nínú ìran bàbá wọn?
Kò ṣẹlẹ̀ nínú ìran ti tèmi, ṣùgbọ́n níran bàbá ẹ̀, àkọ́bí ìyá wọn, wọ́n ní bó ṣe lọ sọ school náà nìyẹn tí wọ́n fi nǹkan gún un lójú. Wọ́n wá ní pé àìsàn yẹn ni wọ́n treat ní hospital títí tí àǹtí wọn yẹn fi kú.
Tó ẹnìkan náà tí ọ̀rọ̀ ojú bá jà
Ẹnìkan náà tó ń jú bá jà nìyẹn. Gbogbo àwọn tó ń jẹ́ ìyá àgbàlagbà níran wa gan, kò sí kankan nínú wọn tó láìsàn ojú.
Ọ̀dà. Ẹ jẹ́ ká gbàgbé kò sí ní tí Ọlọ́run ò ní ṣe fún wa. Ṣètọ́rọ̀.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, Ṣábí Àbsìdé tewétegbòde o.
Pírí lologójì, ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ta ni sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí mo kọ́kọ́ bá ní ẹnu wọn tán kọ́kọ́ sọ fún mi, wọ́n ní àbúrò wa yìí, ó sáà insist pé dandan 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 òun fẹ́ kàwé, pé kọ́mọ̀ ń lọ sí ibi tí àwọn tí ò ríran ti ń kàwé, òun sáfẹ́ kàwé dandan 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 ni. Àwọn tí ò tí ì rówó jẹun, báwo ni wọ́n ṣe kàwé? Àbí kì í ṣàṣepẹ́gbẹ́ ilé wọn bíbá ní school wa tá a máa ní wọ́n mọ̀ ọ́n rinṣẹ́ lọ ni. Tó bá jẹ mọ́ pé àá wọ mọ́tò lọ, àá wọ mọ́tò bọ̀, ibo ni wọ́n ti rówó? Wọ́n ti fẹ́ rówó. So gbogbo ẹ̀yin alábíamọ, ẹ̀yin alábíamọ ayé, alábíamọ ọ̀run, ẹ dákun torí Ọlọ́run, mo pè yín, ẹ bá mi dìde. Ok, àti rí 75,000 sí ẹ̀mí àti 50,000 lẹ̀. Bàbá wa Ògúndòkun náà kọ́kọ́ sọ fún mi pé àwọn àfi 20 mọ́kàn pé wọ́n bíbá pàtàkì bíbá náà ni pé bàbá yìí, mo kọ́ ọ̀dẹ̀ fẹ́ kẹ́ kọ́kọ́ fi ẹ̀nì sílẹ̀. Wọ́n dẹ̀ ní kí send account number, wọ́n á send 25,000 fún mi. So èmi á fi 50,000 kún, ó ti àti rí 75,000. Gbogbo ẹ̀yin alábíamọ ayé, alábíamọ ọ̀run, ẹ dákun, ẹ bá ran ìdílé yìí lọ́wọ́. Bàbá ti ṣe kọ̀ǹdọ́tọ̀ lọ́sìn. Tẹ́lẹ̀ bá ti school dé, ó máa wá mú eléyìí, ó máa fà á jáde, wọ́n á máa tọrọ, wọ́n á máa tọrọ. Ẹ ọmọbìnrin tó sọ̀rọ̀ yìí fún mi tí mo pè ní Ìjìdí Alákàrà, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ibikíbi tí ọmọ tiẹ̀ náà bá wà, ò ní fojú sunkún wọn. Ọmọ rẹ ò ní ráre, torí èèmọ̀ yín mi ò rí yín rí. Wọ́n dẹ̀ ní ojoojúmọ́ lè máa ń kọjá wájú ọ́fíìsì wa bẹ̀yẹn. Òun ló ṣà ń pariwo mi pé àrò àwọn nǹkan tẹ́ ẹ máa ṣe, ẹ wo ìdílé yìí, òun ó lágbára. Tẹ́ bá wò dáadáa, mọ́mí wa ètò pa àwọn ọmọ sẹ́yìn náà, ọmọ kékeré wà lẹ́yìn wọn, wọ́n sì jẹ wọ́n mú gbogbo aládé mọ́ bí àtijẹ àti mú ṣe nira tó Nàìjíríà lónìí. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má ṣe ní bẹ́ẹ̀ ló ṣe o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè bá mi ṣe fún àwọn mọ̀lẹ́bí yìí, gbogbo tẹ́ bá ṣe fún èmi lẹ ṣe fún. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn èèyàn tèmi náà bá tún lè bá sọ̀rọ̀, màá máa bá wọn sọ̀rọ̀, màá lè máa fún wọn ní account number yẹn pé gbogbo tán bá lè fi ràn mí lọ́wọ́ kan send bọ́. Mo sáfẹ́ kó tó tó oṣù kan sísìn kí ìgbésí ayé mọ̀lẹ́bí yìí change tán pátápátá. Gbogbo aṣojú àṣe nǹkan kan tó wó bá ti wà tó kò sí nǹkan tí wọn ò ní nígbà tí kì í ṣe wípé wọ́n sọ pé kò sí ṣe mọ́. Eléyìí ò ríran rárá rárá.
Eléyìí náà, ojú kan tó ti lọ, ẹ̀jẹ̀ wojú mọ́mí ẹ̀ náà. So wọ́n tún ní ẹ̀gbọ́n kan náà.
Àfojú gan ni mò ń lò.
Ẹ́?
Àfojú mò ń lò, mi lè dá títì fò.
Ṣẹ́rí bí tí mọ́mí wọn kan bá fẹ́ fònà títì, wọ́n á mú wọn fònà ni wọ́n ní àwọn ò lè dá títì fò. So ẹ̀kan tó jẹ́ ọ̀kan nínú ọmọ wọn, wọ́n ní tójú ẹyọ kan tó ń dùn, wọ́n ní ó ń gbàrú, ó ń gbàrú.
Torí Àtijẹ àti mu.
Torí àtijẹ àti mu yìí náà ni o, torí pé ẹni tí bàbá bá mú bọ̀ tíbi kọ̀ǹdọ́ táwọn ẹni yìí mú bọ̀ ibi tí wọ́n ti lọ ṣe kínní, kò lè tó jẹun, kò lè tó jẹun. So ẹni tí ètò lọ gbàrú náà bá tó ń rí, wọ́n á fi kún, despite the fact pé òun náà ní cataract lójú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin alábìàmọ́, mo fẹ́ kẹ́ ẹ ran ìdílé yìí lọ́wọ́. Gbogbo ibi tí ẹ ti mú owó náà, Ọlọ́run ní jẹ́ kó nira pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá bá mi náwó sí wọn, gbogbo èèyàn kéèyàn tó bá bá mi náwó sí wọn, sí àwọn mọ̀lẹ́bí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rágó, owó ò ní wọ́n yín, owó ò ní mi. Ẹ tí rí mi lórí láì báyìí rí kí n máa ké. Ẹ rí i pé èmi náà ti ń sunkún. Ẹ àkọ́ àkọ́kọ́ tí màá sunkún lélẹ́yìn nígbà tí mo kọ́kọ́ rí àwọn ọmọ yìí, mo kọ́kọ́ sunkún kó tó di pa wá síbí. So Ọlọ́run wà ní pa ẹ̀yin náà lẹ́kún. Gbogbo tí jẹ́ ọ̀rọ̀ ẹkún, Ọlọ́run ó yọ kúrò lọ́rọ̀ yín. Mo fẹ́ ká yọ ọ̀rọ̀ ẹkún kúrò lọ́rùn mọ̀lẹ́bí. Gbogbo nǹkan tẹ́ni ẹnikẹ́ni bá lè ṣe fún mi. So a máa open account fún wọn ní ìṣe online, a dẹ̀ fi orúkọ àbúrò mi yìí open ẹ̀. Òun náà ní fóònù kan lọ́wọ́, but a fi fóònù, àwọn fóònù kéékèèké wọn náà, fóònù kéékèèké kan, but wọn fóònù kéékèèké aṣágbà láti. So àbúrò ẹ̀ dẹ̀ lè sì lè rí i pé iye báyìí ló wà bẹ́ẹ̀ ní wọ́n sẹ́ni. So gbogbo nǹkan kóhun tẹ́ ẹni tó bá wá mọ̀ pé nǹkan nǹkan tó Gíríkì ló ń fẹ́ ṣe fún wọn, bóyá irú ìyá yìí tó jẹ́ pé oníṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀, kí ló cost wa? Yóò gba shop, yóò ra freezer, yóò máa romi, yóò máa ra mineral. Bí ò tiẹ̀ fi ti ó ṣe èsì ní tà, kì í ṣe pé ó ń ta ọtí bí apalọ̀kọ́, ó ṣe èsì ló tà. Bí ò bá tiẹ̀ fi yẹ kan, bó jẹ́ omi àti minerals náà ni ó máa tà tí ó dẹ̀ wá òkè. Ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run Olódùmarè kò ní ba dáadáa yín jẹ́. Àbúrò, má sunkún mọ́, má sunkún mọ́, má sunkún mọ́. Irú ọmọ yìí, ẹ wo èjì ẹ̀, ẹ wo èjì ẹ̀. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé yìí? Ẹ̀yin èèyàn, ẹnu ò lè sọ o. Èmi àti èjìrì alákàrà yẹn, èjìrì alákàrà yẹn náà la lọ jáde sí ibi tá a gbà débi. Tẹ́ bá ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, àtún tí n bá tún ti kó ń bí yìí sìn, èmi àti èjìrì alákàrà yẹn àtúnjọ ń lọ tẹsẹ̀ bọ́ náà nìyẹn. Mo ti pe lọ́ọ̀yà mi. Ọmọ 10 years, wọ́n fún ní, wọ́n dá ẹ̀wọ̀n 18 months fún, ó yẹ wà nínú ọgbà ẹ̀wọ̀n. Ẹ tẹnìkan la bá lọ pé ká lọ solve problem ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n, tí mo fi rí ọmọ kékeré yẹn, tí mo bí ẹ léèrè pé ọmọ yìí, kí ló dé? Wọ́n dẹ̀ explain fún mi pé, ah, wọ́n ti sentence ẹ̀ 10 years. Ọmọ 10, wọ́n pè wá, wọ́n pè wá torí màá láǹfààní pé kóun náà ó sọ̀rọ̀ fún yín jọ iwájú. Ṣùgbọ́n tó sọ fún wa ní òní lónìí olónìí ni o, ni wípé àwọn ẹ̀gbọ́n kan wọ́n pe òun, wọ́n fẹ́ gé àwọn wáyà ara ilé tí wọ́n ṣe kọ́ ilé òun ọ̀dọ̀ ilé ní ọmọ kékeré lòun. Wọ́n kàn pé wo ọwọ́ wa tó kéré yìí, máa gbé ẹ sókè, wàá bá mi gé. Ó dẹ̀ lókè, wọ́n dẹ̀ gbé sókè, ó bá wọn gé, ó tán sá. Ntí ọmọ ọdún 10, kí ló lè dárò pé àbí wọ́n fẹ́ jí ni, àbí kì í ṣe àwọn náà ní àbólè ni wọ́n ní, kí ló lè dárò? Ọmọ ọdún 10 yẹn, ó ń bẹ ní Agodi sí i. Mo ti ó ti wọṣọ blue. So mo ti pé lọ́ọ̀yà mi sìn pẹ̀lú ògùn Ọlọ́run, méjèèjì ni máa ṣe lọ simultaneously. Mo ti pè lọ́ọ̀yà mi sìn, gbogbo document kínní oníkan send sí mi sìn, ibi tí wọ́n ti jail ẹ̀, kóòtù tó jẹ́ nǹkan kan, gbogbo nǹkan tí lọ́ọ̀yà mi need, wọ́n máa send sí mi. Lábá tí ń kó mi sìn, ọ̀dọ̀ lọ́ọ̀yà mi là ń lọ. Kí ẹ lè mọ̀ pé ilé ayé yìí ó lé o. Téèyàn bá ìwọ tó ń rí jẹ, òun rí mu, òun rí ná, òun rí lò, ẹ dákun, ẹ ṣọ́ra. Àwọn ọmọ kan tí wọ́n ní wọ́n lu tọ́lá lu kinní pa, Tán ní wọ́n lu ọ̀rẹ́ wọn kan pa Adé Àjàyí Crowther, a bá wọn bẹ̀, a bá wọn ọmọ kéékèèké yẹn, very handsome boys, ọmọ kéékèèké 13 13 làwọn tó kù. Wọ́n sẹ́ni wọ́n ibi tí wọ́n ti ń lu àwọn yẹn pa, àwọn àtẹni tó yá àtàwọn tó kọjá níwájú fídíò tàbí àwọn tó ń wòran, gbogbo wọn pátápátá ni wọ́n kó. Náà ní jára rẹ̀ fẹsẹ̀ sí. Téèyàn bá wà ní ilé ẹ̀ tó bá ń jẹ tó bá mu, kò mọ ń tọ́lọ́run ṣe fóun o, kò mọ ń tọ́lọ́run ṣe fóun o. Ẹ wo eléyìí sì, àwọn eléyìí ò ní kí wọ́n lẹ́jọ́ ní police station o, wọ́n lẹ́jọ́ ń kóòtù o, àti jẹ àti mu, ẹ̀wọ̀n tó dáa torí Ọlọ́run, wọn àdẹ ṣàìsàn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo tí kálukú bá ní, èmi ní kẹ́ ẹ ràn lọ́wọ́ torí Ọlọ́run, èmi ẹ ràn mí lọ́wọ́ lórí ìdílé yìí torí Ọlọ́run. Sẹ́ni tí ìdílé yìí bá rí changes tó dáa nígbèsí ayé wọn, màá feel comfortable, inú mi á dùn, màá pride yẹn á wà ń bẹ̀, màá ní pride lórí wọn pé yes, Ọlọ́run lò mí láti sọ wọ́n déèyàn padà. Pẹ̀lú ògo Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó dẹ̀yìn. Ìwọ náà tó wá fẹ́ dá sí i, ò ní ru ẹrù ẹlẹ́rù kò fà tiẹ̀ lọ́wọ́ láyé. Gbogbo ń tẹ́ ẹ bá ṣe fún ìdílé yìí, Ọlọ́run ní jẹ́ kó hun yín lọ́nà kankan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ojú ò ní tì yín. Ẹ mọ́mí o.
Sir.
Mo fẹ́ kẹ́ ẹ sọ nọ́mbà yín yẹn, nọ́mbà ṣé bí fóònù tí mo pè sílẹ̀ kan yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ nọ́mbà yín, ṣé ẹ mọ̀ lórí?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fún wa.
091.
091.
51.
51.
39.
39.
75.
75.
28.
28. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
091.
091.
51.
51.
39.
39.
75.
75.
28.
28. Àbúrò mi, ṣé bó ọmọ nọ́mbà ẹ lórí?
Bẹ́ẹ̀.
Ọ̀yá, pè.
070.
070.
71.
71.
94.
94.
25.
25.
33.
33. Tún pè lẹ́ẹ̀kan sí.
070.
070.
71.
71.
94.
94.
25.
25.
33.
33. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí ẹni tí ó da ọmọ yín sí ìgbèkùn ayé, ẹ ní rí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ọmọ tẹ̀yin náà bí, wọn ò ní sákú mọ́ yín lójú. Àwọn ọmọ yín ò ní tọrọ jẹ, wọn ò ní tọrọ mu. Ẹ dákun, ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ yìí torí Ọlọ́run. Ẹ nọ́mbà àwọn méjèèjì yẹn, ìrísí tí mo fẹ́ sọ nọ́mbà wọn ni pé àìmọ̀ ẹlòmíín tiẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀ kó tó make up mind ẹ̀ lórí nǹkan tó fẹ́ ṣe. Bóyá o fẹ́ lé lọ fẹ́ bèrè pé ọkà mọ́mì, inú ṣọ́ọ̀bù, inú kínní, èwo ni kẹ́ ẹ kọ́kọ́ ní ìdíwọ́ náà tàbí eléyìí tí mo fẹ́ ṣe. Ẹ̀yin èèyàn, ẹ dákun torí Ọlọ́run, ẹ lè pè mí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nọ́mbà mi wà lórí kínní. Ẹ pè mí, ẹ lè pe àwọn méjèèjì láti béèrè nǹkan tẹ́ ẹ bá fẹ́ béèrè lọ́wọ́ tó strange sí. Ọlọ́run ràn yín lọ́wọ́, ojú òní tì yín. Àwọn ọmọ yín ò ní tọrọ jẹ, wọn ò ní tọrọ mú ní ayé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀yin ẹ̀mí kò ní jù báyìí lọ. Eléyìí mo kàn máa gbé sórí YouTube ni pé kí ẹ̀yin tẹ́ bá lè ṣèrànlọ́wọ́ yín, tọ́lọ́run bá fẹ́ lò, kọ́lọ́run lè bá mi lò yín fún mọ̀lẹ́bí. Ojú òní tì yín, mi ò ní wá yín tì, mi ò ní wá yín tì. Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe, ẹ dákun, ẹ bá mi ṣe ní kánmọ́kánmọ́ ni. Àti ní 75,000 báyìí nílẹ̀ bẹ́ẹ̀ yẹn, àti ní 75,000. Gbogbo nǹkan tẹ́ bá wá lè ṣe, tọ́lọ́run bá jẹ́ kágbára yín ọ̀ká, ẹ bá mi ṣe fún àwọn mọ̀lẹ́bí. Ọlọ́run lè máa rẹ̀ yín náà lọ́wọ́. Ẹ ní pàdánù, ẹ ní bọ́ sọ́wọ́ ayé. Gbogbo tí jẹ́ aburú kò ní tọ́ sí yín tọmọtọmọ. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ò ní jù báyìí lọ tí màá sá. Mo mọ̀ pé màá padà dúpẹ́ lọ gbogbo yín lórí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn ìdílé yìí náà wọ́n á padà dúpẹ́ lọ, torí níjọ́ tí ìdílé yìí ó bá padà dúpẹ́, èmi náà ní máa jókòó báyìí tí máa ní ọ̀yá, ẹ máa dúpẹ́, ẹ máa ṣàdúrà fáwọn tí wọ́n gbà wá kúrò nínú ìdè yìí. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọmọ wọn, ok, ọmọ yín náà rèé.
Bẹ́ẹ̀ni.
Wá, kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Hmm?
Kí lorúkọ ẹ?
What's your name? Sọ̀rọ̀, kí lorúkọ ẹ?
Tóbi. Tóbi.
Tóbi. Kí lorúkọ ẹ? Sọ̀rọ̀ náà, Tóbi. Ok, ṣẹ́rí ọmọ yìí náà, ọmọ wọn ni. Mo gbà pé kò sí tọ́lọ́run lè ṣe. Tí èèyàn bá wá ní gbogbo olúwarú eléyìí, kódà kí nǹkan kan mọ̀ mú wọn, kí nǹkan kan mọ̀ mú ẹnìkankan nínú wọn, kí èèyàn wá mọ̀ nìṣẹ́ lọ́wọ́, kó ní wọ́n sì jẹun. Tẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ sìn, ẹ̀ lè ra ta less than 6,000 tó mú tẹ́ fi ṣe bẹ́ẹ̀ kan, tẹ́ fi ṣe bẹ́ẹ̀ kan.
Tán bá kiri báárà lọ, èló ni wọ́n rí? Ẹ tí ó fún ọ ní ₦50, ẹ tí ó fún ọ ní ₦100, èló ló fẹ́ dà lójúmọ́? Táwọn náà bá rìnrìn, tán bá dìbò kan ní owó yẹn náà ni wọ́n ti súré ra nǹkan kan káwọn tiẹ̀ fi panu. Ẹ̀yin yẹn jọ lórí Ọlọ́run, ẹnì kábàámọ̀ àbúrò, ẹ bá mi ran ìdílé lọ́wọ́. Ojú òní tì mí. Thank you very much. Mọ́mí o, sẹ́yìn náà wá ní nǹkan tẹ́ ẹ fẹ́ bá àwọn aráàlú sọ?
Sir. Bẹ́ẹ̀ ni, tí mo fẹ́ bá wọn sọ náà ni pé káwọn ọmọ Nàìjíríà jọ̀ọ́ kán ràn mí lọ́wọ́, kán ṣàánú mi. Àwọn náà ò ní rí wàhálà lórí ọmọ wọn, ò ní dààmú.
Àmín.
Kán jọ̀ọ́ kán ṣàánú mi o, kán dá sọ́rọ̀ wa o.
Ẹ ṣé.
Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wọn o.
Ẹ ṣé.
Wàhálà tí wọ́n á fi máa gbégbá báárà, Ọlọ́run ò ní jẹ́ ó dé bá ẹnìkankan
Àmín, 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 àmín. Ẹ ṣé, ẹ ṣé mọ́mí. Ó yá, àbúrò mi, tí ìwọ náà ní nǹkan tó máa bá àwọn èèyàn tó fẹ́ ta wá lọ́rẹ yẹ sọ?
Bẹ́ẹ̀ni.
Ó yá.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ní dààmú, ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu o.
Àmín.
Bí mo ṣe wà yìí, ó wù mí kí n kàwé, ṣùgbọ́n àwọn òbí mi ò lówó lọ́wọ́ àti jẹun gan ó nira. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́. Nǹkan kí nǹkan tẹ́ ẹ bá ní láti fi ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ ní dààmú, àwọn ọmọ yín náà ò ní fọ́ lójú.
Àmín o, àmín. O ṣé àbúrò, ojú òní tiẹ̀. Sórí fífọ́ lójú yẹn, ìwọ náà ó fi pìtàn ni pẹ̀lú ògo Ọlọ́run. Ó fi pìtàn ni pé ńgbà kan rí, ó padà ríran. Torí pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí nísìn, ẹ̀ sá sọ pé wọ́n sọ pé kò ṣeé ṣe mọ́. Ẹ̀hẹ́n. So mo dẹ̀ ti rí ẹni tí wọ́n gbé Nàìjíríà gan, tí ẹni táwọn èèyàn ṣàánú tí wọ́n gbé lọ India lórí ọ̀rọ̀ ojú tàbí nǹkan kankan. So ṣé ẹ gbà pé Ọlọ́run aláàánú ẹyọ kan tó kọjá ẹgbẹẹgbẹ̀rún aláàánú, Ọlọ́run á bá mi ṣe fún yín lórí ọ̀rọ̀ yìí. Ẹ ní rí bákan náà mọ́, ẹ ní wà ní ipò ipá, ẹ ní wà ní ipò ìlọ mọ́. Ẹ̀yin ẹ̀mí ẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ tẹ́ ẹ máa ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi ṣèrànlọ́wọ́ fún àwọn mọ̀lẹ́bí. Ojú òní tì mí o. Ẹ ṣé.